Lè máa bá irúnmọlẹ̀ rìnrìn àjò, kó tún wá máa kó máa ṣe jálajàla, tàbí kó tún wá ní ìkà nínú, tàbí kó jẹ́ pé ìwà owó ẹ̀ ò dáa. Òrìṣà Olókun yìí, as far as I know, Olókun ò gba pẹ̀rẹ́. Tí ẹ bá fẹ́, tẹ bá gbogbo anybody tẹ bá rí tó bá sọ pé òun ṣe Olókun, ẹ wo life wọn dáadáa. Tí aṣọ wọn bá ń pọ́n tàbí tán rí rédèrèdè, wọn ò dúró nínú òtítọ́ ni. Òrìṣà yìí, ó dùn sí gan. Bí o lè polókun lóríṣà kankan kàn bọ́rọ̀ orúkọ yẹn fún mi, because màá pè ní demigod, torí polókun ṣọ̀kẹ́ káàkiri ayé ni. Ẹni tó bá wá gbérú òrìṣà báyìí dání, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tí ó ní pure energy, ó gbọ́dọ̀ wà balance in between. Ọ̀rọ̀ yìí máa difficult for just normal person. Èèyàn gbọ́dọ̀ wà balance in between so that nǹkan téèyàn bá ń ṣe á lè máa lọ gerege. So kí a add spirituality sí inú ìrìn àjò wa.
Akẹ́hìn tí wọ́n ń bọ̀ lójú ọ̀nà àti wà ní etíkun Ìwérèkùn ní ìjọba ìbílẹ̀ Ìbẹ̀jú Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó. Èyí ti dé o, wọ́n ti wá láti ìlú Ìlọrin. Wọ́n fẹ́ bá a sọ̀rọ̀, wọ́n fẹ́ mọ̀ bóyá máa lọ ní ọdún yìí, àtòrí pé a rí pé lọ́dọọdún náà ni wọ́n máa lọ sí etíkun láti ṣe ọdún ajé. Wọ́n á dúpẹ́, wọ́n á jìrẹ́ bẹ́ẹ̀. A ti ṣe tọdún tó kọjá, a ṣe ti dùta, a ṣe ti dùnrin, a ṣe ti dùnmùrún. If there is anything anyone like ìdúnrún ìyẹn lọ́dún 5 sẹ́yìn, tọdún yìí báwo ló ṣe máa rí fún àwọn tó ń wò yí káàkiri àgbáláyé?
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi níbikíbi tí ẹ ti ń wò mí. Bí ó ṣe jẹ́ ni ẹ ti gbọ́ lẹ́nu àwọn olóòtú wa yẹn. Ọdún míì tún ti dé. Gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe every year, tó bá ti pọ̀ ọjọ́ kẹta fún main party, a máa ń gather sétí òkun bí a máa ṣàìsùn, a máa bọ Olókun, a máa bọ Ajé, a máa bọ orí wa, a dẹ̀ máa ń bọ àwọn ẹgbẹ́ wa. So ọdún yìí, èyí tó máa wáyé máa wáyé ní October 11, òun ni main party, but tó bá ti di October 9, gẹ́gẹ́ bí ìṣe wa, gbogbo wa máa ń péjọ sí all night la máa fi ń ṣe. So a máa bọ Olókun, a máa bọ Ajé, a máa bọ ẹgbẹ́ wa, a máa bọ orílẹ̀. There are some other spiritual activities tó tún máa ń lọ. A máa wẹ fọwọ́ wa, a máa fọ ẹsẹ̀ wa, a máa ń fọ orí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bá a ṣe máa ń ṣe náà nìyẹn ní ọdọọdún. So irú ẹ̀ náà tún ti wáyé báyìí. So tí a bá fẹ́ participate nínú ẹ̀, ₦20,000 ló máa san. Wọ́n lè máa bá wa ra T-shirt wa 10,000. Eléyìí jẹ́ uniform tá a fi máa kóra wa lọ sí etí òkun. So bí a ṣe máa ń ṣe nìyẹn.
A jẹ́ pé àwọn tó ń wò yín náà, wọ́n láǹfààní láti wá, kì í ṣe pé kéèyàn jọba ẹgbẹ́ nìkan.
Bẹ́ẹ̀ ni, kò sí anybody àti ẹ̀tí rẹ́ lómi tán lè sọ fún pé à ẹ lọ bọ Olókun. Wọ́n lè sọ fún lómi pé lọ bọ Ajé. Wọ́n lè sọ fún lómi pé ẹ lọ bọ ẹgbẹ́ yín, kọ́ máa wò báwo làwọn ṣe fẹ́ ṣe, ọ̀nà wo làwọn fẹ́ kó gbà kó má yé wọn. So àǹfààní lélẹ̀ fún wọn láti darapọ̀ mọ́ wa náà. Wọ́n ní kí Olókun ní kí lè máa fi Olókun ẹ béèrè. Tó bá ti mọ̀ sí bí wọ́n bí aṣọ àwọn bá ṣe máa bá yín bọ́, kí ló máa gbà? Tó bá yẹ pé ẹgbẹ́ náà ni, tó bá yẹ pé Ajé náà ni.
Orí ńkọ́?
Bẹ́ẹ̀ náà ni.
A lè bọ́ ń bí náà ẹlẹ́dàá.
Wọ́n ti gbàgbé bá ṣe jọ bọ́ lọ́dún tó kọjá
Wọ́n ní ẹnu oníkàlà àti gbọ́pọ̀n ni.
A tún máa bọ̀ nígbà lọ́dún yìí. Bá a ṣe máa ń ṣe nìyẹn. Tí ibi bá dẹ̀ ṣe mistake, ọdún kẹjọ ìlélẹ̀.
Àti ń ṣe ìdúnjọ́, if there is any word like that.
Ọdún kẹjọ tí mo ti máa ń ṣe lélẹ̀, Badagry láti ń ṣe kótó ní pé Olókun wa yan àyè fún wa permanently, ní permanent site wa.
Báyìí sí.
Bẹ́ẹ̀ ni.
Ayé gbogbo ẹni wọ́n ti fẹ́ rí ìyá ajé ọmọ wọn máa bọ̀ ní Ìwérèkùn.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n máa bọ̀ báyìí báyìí, àbí wọ́n sì ní sùúrù náà, wọ́n máa múra àti máa bọ̀ báyìí báyìí báyìí.
Tí wọ́n bá ti pè mí, tí n bá ti wà ní temple wa bí báyìí, kò sí problem.
Ṣé wàá ti ní temple bí?
Àti ní o, àti ní temple.
Olókun ọmọ ṣéhùn.
Ó ti dára fún wa.
Olóòtú tó máa rí àmọ̀dúpẹ́. Tá bá wo èyí tí ẹ̀ ṣàpè pé nínú ẹ̀ náà, ọjọ́ ìbí náà wà bẹ́ẹ̀. Kí wàá ní significance wíwá sí etíkun ọlọ́dún?
Ṣe rí gbogbo ẹ̀, ìdúpẹ́ ni. Àti pé àwa ṣe party wa ń bí o, eléyìí tí kì í ṣe Dr. Saheed Òṣùpá máa ń play fún wa ẹbí. A fẹ́ move ẹ̀ síbí, àti bá a ṣe ń bí, àti bá a ṣe fẹ́ dé ń bí. Gbogbo ẹ̀, a fi dúpẹ́ fún Olódùmarè, a fi dúpẹ́ fún àwọn ìgbàrúnmọlẹ̀ wa ni, a fi dúpẹ́ fún Olókun náà ni. Kó bá a lè tún máa ṣe oore mi fún wa, kí a lè máa ṣe ọdún mọ́ ọdún, torí pé wọ́n ní àṣọdúnmọ́dún làwọn àṣọdúnmọ́dún, wọ́n ní àṣọròmọ́rò làwọn àṣọròmọ́rò, ká tún lè máa rí ọdún míì ṣe. Tó ti yé yí, òun náà ni àṣẹ tó ń wá ọpẹ́ náà ní gbogbo ẹ̀ dálé lórí thanksgiving unto our ancestors and our imales, so that wọ́n tún lè ṣí ilẹ̀kùn oore míì fún wa sí.
Torí kan tá a bá ń gbọ́ nípa àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ group yín nìkan ni wọ́n lórí ìfẹ́ láti bá yín péjọ Láti wá.
Rárá o. Ṣe àwọn last year, wọ́n ní àwọn láwọn èèyàn tó máa ń travel láti ilé yìí wá. Bẹ́ẹ̀ ni, wọ́n wá láti oríṣiríṣi ibi. Ẹ mọ̀, ẹlòmíì Fẹ́ bọ Olókun, wọn rí òdodo àti òtítọ́ tó yẹ tó péye tó. So nígbà tí wọ́n bá rí èèyàn tó wà sincere, tó dẹ̀ lo pure energy, ọ̀tọ̀ ní pé ká sọ wípé à ń ṣe òrìṣà, ọ̀tọ̀ ní pé ká ní that very pure energy. So that àwọn èèyàn máa appreciate ẹni tó bá wà very pure in energy, because òrìṣà Olókun yìí kò ń ṣe òrìṣà tí èèyàn lè lo mixed energy pẹ̀lú. Tí o bá fẹ́ jẹ́ the true devotees of Olókun, you have to have that pure energy. So àwọn èèyàn tó bá ti wá rí èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń like láti wá. So a lot of people máa ń wá. Last year, in fact, the outturn ó yà mí lẹ́nu because àwọn èèyàn méjì mi ti expect they came from different places all over the world. So àyè wà fún anybody náà lọ́dún yìí. A dẹ̀ tún ní àwọn èèyàn tó yẹ pé wọ́n ń wá o, wọ́n kàn máa fowó ránṣẹ́ ni. Bá a ṣe ń sọ àti láwọn èèyàn tó sọ pé, "Ah, èmi máa fọ́lọ́kun lágbo."
Bó wá ní ẹ̀bẹ̀ wọn ṣe ń di ẹ̀bẹ̀ wọn ṣe ń gbà, bí wọn ṣe ń gbà tí ò sí bí?
Ẹ má gbàgbé pé energy ni gbogbo àwọn nǹkan yìí. Ẹ wọ́n lè sọ pé afẹ́fẹ́ kan kì í fẹ́ kó má kàn bí òkú lára ilẹ̀ bó tẹ̀ ṣe wà yóò tí wọ́n kó pàdé ara wọn ni. So níwọ̀n bá tí wọ́n bá ń tẹ ilẹ̀ tí ó dẹ̀ ń tó gba afẹ́fẹ́, tó dẹ̀ ń lo omi, gbogbo wa, and there's one thing about the law of the universe. The law of the universe jẹ́ ká mọ̀ wípé we are connected, every one of us. Nǹkan tó bá mú èèyàn tí wọ́n porí ẹ̀ pa, tí wọ́n pè é aṣáà máa wò tó máa ní wọ́n pẹ́ nìkan Ẹ̀hẹ́n.
tí wọ́n fà á wálé.
So ó ti túmọ̀ sí pé tá a bá fi ìre wa ránṣẹ́ sí i náà, definitely òun náà máa ṣiṣẹ́. So kò síbi tí èèyàn bá wà. And I can even tell you pé majority of àwọn èèyàn tí mo máa ń dá lóhùn, majority I have not seen them. Mi ì mọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tí máa ń dá lóhùn, and they give me testimonies every time. Èyí à ó yà kọ́ báyìí o.
Wọ́n sì nígbàgbọ́ nu yín.
In fact, mo láwọn tèmi o.
Ẹ tẹ́yìn ò rí rí tẹ́yìn ò.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n dẹ̀ fẹ́ràn mi, tí wọ́n dẹ̀ gbàgbọ́ nínú ìrìn àjò mi, tí wọ́n dẹ̀ dúpẹ́, kó ṣe pé káwọn fẹ́ sọ. A lè dá sí gbogbo èèyàn. Mi ò dẹ̀ lè wà perfect for everybody torí mi lè ṣe gbogbo ayé, but mo sì lè sọ wípé mo lè tọ́ka sí àwọn èèyàn tó jẹ́ wípé from far away they are thanking me and following me persistently, tí wọ́n fi mí lọ́rùn rẹ̀, tí wọ́n pé wọ́n ṣe tèmi. Kò dẹ̀ sí nǹkan tó lè mú wọn dúró tí wọ́n bá rí ìyàtọ̀. They wouldn't even stay. Títí kan gbogbo nǹkan tá a máa ṣe níbí, àwọn èèyàn ló máa gbé e. Ẹni tó máa ra màálù ti wà nílẹ̀. Bẹ́ẹ̀ ni, ó dàbí tí ìṣọdún tí aṣọ tí mo fẹ́ wọ̀ gan-an, owó ẹ̀ ti wà nílẹ̀. Èyí aṣọ wo lẹ máa lò? So tí ò bá sí wípé àwọn èèyàn ò gbọ́, tí wọ́n bá rí truth níbẹ̀, wọ́n ní dúró. Títí kan bàtà, títí every, ah, bàbá yìí ni màá ṣe. Ah, in fact, I want more than that. Adúpẹ́ fẹ́lẹ́ dùnmarè tó fún wa
Látàrí pé bí àdúrà tiẹ̀ náà ti gbà.
Yes, so tí wọ́n bá rí èsì ni, wọn ò ní ṣe. Mo fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀, wọn ò ní ṣe because wọ́n á ti wò pé eléyìí tó jẹ́ kó máa lọ́nà.
Yèyé, nǹkan tá a máa ń gbọ́ ni pé púpọ̀ nínú àwọn tó wà ń lo ìbò yìí, tó bá lọ wọ́n ń pe ara lé, wọ́n ń pèrò ọ̀nà, ẹ bá ṣe báyìí, ọlọ́mọ sábà kó sọ́wọ́ gbájú ẹ̀ ọwọ́ 419 kó tó ń wá gan wọn èé rí.
Ẹ k'Ẹlẹ́dùmarè ṣàánú wa. Ṣe rí 419 kankan yẹn, látayébáyé ló ti wà. Kò dẹ̀ síbi tí kò sí o. Ó ṣe wà nínú àwọn àfáà, ló wà nínú pásítọ̀, ló wà nínú àwọn èèyàn wa.
Ìṣẹ̀ṣe.
Bẹ́ẹ̀ ni, so kò síbi tí kò sí. Àmọ́ kí Elédùmarè má jẹ́ ká kọ́ sọ́wọ́. Ó máa ń dùn mí, ó máa ń ṣe mí lánàá because ìlú òyìnbó yẹn kò easy. Tí ẹ bá wo struggle tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe níbẹ̀, ó máa ń wá dùn mí pé àwọn táwọn sọ pé àwa spiritual ọ́ mi lè sọ pé àwa spiritual, torí spirituality yìí náà ẹ̀kọ́ ti dá àròyé kan lẹ́gbàá kan. So ọ̀tọ̀ ní kí wọ́n wà spiritual, ọ̀tọ̀ ní kí ọkọ̀ jẹ́ oníṣẹ̀ṣe. Ọ̀tọ̀ máa ń dùn mí pé àwa tí wọ́n bá wá ń sáwá bá láti gbà yán lẹ̀ ká máa tún àkókò wọn, because ìlú òyìnbó yìí sì iṣẹ́ tẹ́lẹ̀ mi ń ṣe àwọn ìwà nígbà tó bá ṣiṣẹ́ yẹn tán, tí wọ́n tún wá fi àkójọ owó lọ́wọ́ wọn tàbí tán tún kó sọ́wọ́ fún wọn náà jẹ́ pé tán wá yìí wọ̀n rí. Ọ̀tọ̀ ni pé àwọn ṣiṣẹ́ fún mi, bóyá ṣe Yorùbá mi lára mu ọ̀tọ̀.
Ó máa ń wà bẹ́ẹ̀.
Àá, ìyẹn ò kì í ṣe ìṣe bọ̀ tí pé gbogbo ẹ̀kọ́ ni mo gbé lọ, 10 náà fi kún fún mi. Wọ́n tẹ̀ gbowó lọ́wọ́ mi, wọ́n bá mi ṣe kọ́kọ́.
Wọ́n àbí mo pè wọ́n pè mo tiẹ̀ gbé kọ́ọ̀lù mọ́.
Olódùmarè kó ṣàánú wa, kí ó bá wa fọlẹ̀ yìí mọ́ láwọn ọlọ́mọlẹ̀ náà kí wọ́n lọ́ ṣe.
Àbáwọn tó wà bẹ́ẹ̀ àwọn ará tí wọ́n pọ̀ kí wọ́n mọ̀ pé ilé mọ́lẹ̀ mọ́ pé wọ́n mọ̀ pé láago 3 òru.
Sẹ́ni tí ò ní Ṣé bá sọ owó, ṣé kò ní pè? Kálukú ló ní lọ́wọ́, but no matter what, àwọn tá a sọ pé àdáyàn ló àlẹ́tọ̀ọ́ láti gbowó lówó, wọ́n máa fún wọn ní service wọn.
Tó kí atọ́mọ lọ yányán, atọ́mọ lọ yányán, ọ̀rọ̀ yìí fún àwọn èèyàn yín náà tí wọ́n gbé ìṣẹ̀ṣe dání, kí lọ̀rọ̀ yànjú yín fún wọn tí àwọn tó ń sá tọ̀ wọ́n wá láti rí ìtúsílẹ̀ àti ìdáǹdè nígbà tó bá pe ọ̀dọ̀ yín ní last resort pé àti máa ti débi ọkọ̀ mi á balẹ̀ tí wọ́n bá ń bá nǹkan míì ẹsẹ̀ gbèlè ní.
Nǹkan tí mo kàn ní ní message fún àwọn tí ó bá ń ṣe iṣẹ́ yìí ni pé a ní láti fi spirituality mọ́ ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ń gbọ́ mi, mò ń direct ọ̀rọ̀ mi sí àwọn tí Wọ́n ní ìpè yẹn tòótọ́, torí àwọn kan wà ṣó ti yé yín, ìyá mi ló máa ń ṣe, bàbá mi ló máa ń ṣe. Wọ́n láwọn èèyàn kan tó yá pé ìyá kan ṣoṣo, àwọn ọmọ ẹbí mẹ́jọ, gbogbo wọn lọ́ra ní òòṣà fún tó pé òòṣà fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Irú àwọn yẹn kọ́ ni mò ń sọ. Mò ń sọ àwọn tó jẹ́ wípé kò tí ẹ ṣe pé wọ́n ó wù wọ́n, irúnmọlẹ̀ fúnra rẹ̀ ló lọ fà wọ́n jáde níbi tí wọ́n wà. Wọ́n ní láti maintain spirituality wọn. Well, àwọn tí wọ́n dẹ̀ bá ń lé náà, wọ́n ní láti step up, kó evolve, kí a má fi wípé ẹ ọgbọ́n inú mi nìkan náà ni, èmi nìkan ni mo mọ̀ ṣe, because ibi táwọn òrìṣà ń lọ nísìnyìí, àwọn gan ò dúró níbi tí wọ́n rò pé wọ́n wà mọ́. Ká wá fi òtítọ́ inú ṣe é. Tẹ́ bá rẹ́ni tí irúnmọlẹ̀ ń pè tó ń dán, tó ń fà bí tèmi báyìí, ẹ rí wípé kò dá dàrúdàpọ̀ mọ́ ni. Ṣó ti ń yẹ yín? Ẹ máa rí bí ẹni yẹn kò da ìdàrúdàpọ̀ mọ́. Ó lè máa bá irúnmọlẹ̀ rìnrìn àjò, kó tún wá máa kó máa ṣe jálajàla, tàbí kó tún wá ní ìkà nínú, tàbí kó jẹ́ pé ìwà owó ẹ̀ ò dáa. Òrìṣà olókun yìí, as far as I know, olókun ò gba pẹ̀rẹ́. Tí ẹ bá fẹ́, ẹ bá gbogbo anybody tẹ́ ẹ bá rí tó bá sọ pé òun ṣe olókun, ẹ wo life wọn dáadáa. Tí aṣọ wọn bá ń pọ́n tàbí tán rí rédèrèdè, wọn ò dúró nínú òtítọ́ ni. Òrìṣà yìí ó dùn sí gan. Bí o lè polókun lóríṣà kankan kàn bọ́rọ̀ orúkọ yẹn fún mi, because màá pè ní demigod, torí polókun ṣàn káàkiri ayé ni. Ẹ tó bá wá gbérú òrìṣà báyìí dání, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tí ó ní pure energy. Ó gbọ́dọ̀ wà balance in between. Ọ̀rọ̀ yìí máa difficult for just normal person. Èèyàn gbọ́dọ̀ wà balance in between so that nǹkan téèyàn bá ń ṣe á lè máa lọ gerege. So kí a add spirituality sí inú ìrìn àjò wa, nítorí bí àwọn òrìṣà máa ń fọhùn, kì í ṣe ìdí obì tàbí ìdí ìkòkò nìkan láti lè gbóhùn wọn. Kí á apply spirituality wa so that a lè máa gbọ́ ohun tí òòṣà ń wí, a lè máa profile solution tó yẹ. Kò ní jẹ́ pé nǹkan tí mo bá ń lẹ̀ ẹ, nǹkan tó máa ń ṣe náà nìyẹn. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ti gbé ìgbésẹ̀ àgbà orí wọn ti fẹ́ pa. Àwọn tó dẹ̀ ń gbé fún wọn náà, wọn ò ní ìmọ̀ tó ni. Wọ́n bá ti da ábìlì náà máa fi da wá fún yòó tí mo sọ pé àgbèsè àgbà ló kàn. Bẹ́ẹ̀ dẹ̀ rí àwọn àgbà gan, wọn ráyè tẹlómi. Ara àwọn patterns tá à ń sọ nìyẹn. We need to change and re-strategize kí àwọn èèyàn lè máa rí proper solution. Lẹ́nu rẹ̀ á ràn wá lọ́wọ́.
Àwọn àjọ ọmọ òwe káàkiri àgbáyé, nọ́mbà yẹn máa tí a fẹ́ pè yín, àtàwọn darapọ̀ mọ́ èyí tá a fẹ́ ṣe ní ọdún yìí.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ fẹ́ kàn sí?
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ètò yìí, ẹ má gbàgbé o, ẹ máa ra t-shirt 10,000, ẹ dẹ̀ máa san 20,000 fún participation fee. Owó yẹn wà lára owó àwọn nǹkan tá a máa ṣe. Tó bá wá ní personal iṣẹ́ tó fẹ́ ṣe, bóyá o ti láwọn pẹ́ ní iṣẹ́ kan tó fẹ́ ṣe tẹ́pẹ́ tí òun ti fẹ́ ṣe, èmi wà available láti bá yín ṣe. Spiritualist ni mí. So nọ́mbà tí ẹ lè pè mí sí ni 09035973313, 09035973313.
Ẹ ṣé o, a máa rí bá o. Tó ó dàbọ̀, ó dàbọ̀ ó.